Ẹ̀wọ̀n kọ́ rè yan. Torí pé lẹ́ẹ̀kan tá a pè yín, ẹkún pọ̀ ju ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ lọ. Kí la.
Mo máa sunkún torí pé ọjọ́ birthday mi, the best friend mi kú. Mo ń yọ̀ láàárọ̀ mi, mo kí máa sunkún tílẹ̀ bá mọ́.
Allah akbar.
Òjò lọ́ọ̀ nínú àánú ẹ̀kú bá mi ṣàforíjì fún Rúkà. Ogún ọdún lè ní mi lè rókù sí. Àmọ́ Ọlọ́run nífẹ̀ẹ́ jù wá lọ. Àwọn tó fi lẹ̀ kọ́ ló bá fìyà jẹ wọ́n. Ọlọ́run máa ṣe kú nísìnyí fún.
Salamu alaikum. Salamu alaikum. Àmọ̀kọ́ àṣẹyìndé. Eléyìí tó tún yọ fòdà láàrin wa yìí.
Ikú Alájà Rukayat Gawat ẹ̀sán fún wa. Tábà ní ká máa ké láti lọ́la ní dákẹ́ mọ́. Nínú ọ̀rọ̀ tí àwọn bàbá wa àtòrin tó fi kọ́ wa, nínú àkóso tó fi kọ́ wa, wọ́n jẹ́ kó yé wa wípé ìnàmá dúnìyà bàláhùn lámìẹ̀kún fi àsùbùtún ìnàmá dúnìyà bàbá ètò nọ́sàjà tí ó lè àkàbùtù wàlàkọ́ díẹ̀ kí fi kàmínìyà ayùwà tọ̀ nìkúkútún wàlà múrìyà kọ̀rí wọ́n fi àyẹ̀wò ìnàmá dúnìyà bàláhùn máa tẹ́tí gbọ́ ilé ayé yìí, ilé àdánwò ni lámì ẹ̀kún fi àṣubú tún a ò lè wà lórí ìṣesí kan láéláé. Ìnàmá dúnìyà kàbá ètò nọ́sàjà tí ó lè àkàbùtù ilé ayé tí ẹ rí yẹn ó dàbí ilé aláǹtakùn kalẹ̀ mọ́pá aláǹtakùn ló kọ́ nínú wàlà kọ́ díẹ̀ kí fi kàmíyà ayùwà tọ̀ nìkúkú ìwọ ọmọ ìyá mi, mo fẹ́ dogún, mo fẹ́ dọ̀gbọ̀n, mo wáyé kiri, mo fẹ́ lókìkí, mo fẹ́ máa ṣàyà bí ẹ̀yìn kó máa rí ẹ̀ níwájú, kó máa rọ́ tẹ̀lé ẹ lé wọ́lá wọ́n fi ààyè. Mo fọlọ́run tó ṣẹ̀dá mi, èmi ìyá ń Cairo, mo fọlọ́run búra, ọba tó ṣẹ̀dá mi, ọba tó ṣẹ̀dá mi, ọba tó ṣẹ̀dá kó wá wọ́lá múri àkọ́ ẹ̀dùn olùmọ́ fi ayẹmútù. Ikú ni ó gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa lọ́jọ́ kan náà. Ṣáà lérò pé nǹkan lè kú báyìí, àti ẹ̀ lè ro lọ́gbọ̀n ọdún kó lè kú, torí gbogbo wa là ń bẹ lọ́hùn ká ṣiṣẹ́ lẹ̀ ká jẹ́ kẹ́ni ẹlẹ́ni kó má jẹṣẹ́ wa. Kọ́nà kó bá wa pàṣẹ alájà Rukayat Gawat tirẹ̀ o. Iwájú tó dojú kọ kọ́nà jó da, ẹ̀yìn tó fi sílẹ̀ kọ́nà má jó bàjẹ́, àwọn ọmọ tó fi sílẹ̀ káwọn ọmọ náà má ní wọn kó pàṣẹ rẹ̀, wọ́n fi òjò kẹ́yìn, wọ́n fi ṣe kẹ́ ìgẹ̀ fún ní gbogbo ibi tó bá wà. Bísímillah olùwàlà bísímillah olùwàlà wàhálà aláwù sẹ́mà lámìẹ́lì lámìẹ́lá wàlámìẹ́kùnlá kúkú àrùn.
Salamu alaikum. Salamu alaikum. Orúkọ tí ń sà.
Orúkọ tèmi ni Muhammad Jami Murtala Àrẹ̀kẹ́ wí tí gbogbo ayé mọ̀ sí Àkọ́bí Ìmọ́lẹ̀.
Kí làjọṣepọ̀ yẹn àti Alhaja Rukayat nígbà ayé wọn?
Bẹ́ẹ̀, àwọn ọlọ́tọ̀ mi dàgbà láti kékeré kó tó di pọ́n lọ, kó tó di pọ́n fẹ́ Alhaji Shafiu Fẹsọ̀. Èmi àti jọjọ wọra wa káàkiri kọ́lá tó dé. Mo gbé pẹ̀lú wọn gbọ́dọ̀ tó fi gbé pẹ̀lú Alhaja Rukayat Gawat ìgbésí ayé mi more than 18 years.
Lẹ́wọ̀ pẹ̀lú Alhaja Rukayat.
Láti kékeré ni mo ti ń lò, mo ti ń lò sẹ́yìn pẹ̀lú Alhaja Rukayat.
Ilé yẹn wá ni wọ́n tẹ̀yìn mọ̀ táwa ò mọ̀.
Ah, Alhaja Rukayat, mọ̀mọ́ dáadáa, mọ̀mọ́ àlùbáríkà, afẹnidénú tó ń fẹ́ kí tọmọ ènìyàn dáa. Torí gbogbo ọjọ́ ayé mi tí mo lò pẹ̀lú Alhaja Rukayat Gawat, mi ì ọjọ́ kan sunkún mọ́ kí ṣá. Ṣé pé bí ìyá kan jẹ mí, ṣé nípa tí wọ́n fi ká níbi tó wó ni, àbí nípa ìṣẹ̀mí, àbí kí ni mo fẹ́ láyé mi tí mi lè gẹ́ látọ̀dọ̀ Alhaja Rukayat. Alhaja Rukayat jẹ́ ẹni tó kó ọmọ mára. Àmọ́ dùn mí pé bọ́lọ́hún iṣẹ́ tọ́lọ́hún ń wọn kan wá jẹ́ láyé, á Ọlọ́run náà ló lo gbogbo ètò ẹ̀. Torí ètò tí mo rí tọ́lọ́hún ń alájà wa, alájà jẹ́ ẹni tí ó mọ kóyàn jọ ni, tí ó dàbí ṣéwù ńlá tí ó ní ìjàn mọ́, tí ó mọ kójọ mọ́. Ọ̀nà ẹ̀sìn alájà ń rìn tọ́lọ́jọ́ tó dé.
Tó wá rìnrìn dáadáa ṣá?
Ah, ìyá mi rìn dáadáa, wàláhì tàláhì sọ́wọ́n lẹ́sẹ̀ rà. Ìyá mi rìn dáadáa, wọ́n rìn dáadáa, tó kí Alhaja Rukayat bá rìn dáadáa, irú èmi wọ́n níjà mi lè bọ́ sójú ayé kí n máa ṣe kàsídà. Ó ní wù mí lẹ̀, ó rìn rè, ó ṣe rè, ó ní rìn rè, ó sì ṣe rè nínú ayé. Tó látàrí ẹ̀ lèmi mọ gbogbo ayé bá ní mo máa yé mọ́ra yín. Tí ò bá rìn rìn dáadáa, èmi náà kò ní da fún mẹ́mú ti wà. Àwọn náà tọ́ mi ní mo fi dà báyìí.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi. Thank you.